A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Innal hamdalillahi nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruhu wa na'udhu billahi min shururi anfusina wa sayyiati a'malina. Man yahdihillahu fala wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Gbogbo ẹ̀yin broda wa, gbogbo ẹ̀yin sísítà wa, mo wá sórí line láàárọ̀ yìí torí pé àwa tá a jẹ́ Muslim Association of Yorùbá Nation, a fẹ́ donate odidi ọ̀kadà tuntun fún àwọn warrior. Ṣùgbọ́n kí n tó lọ láàárọ̀ yìí, mo wá láàárọ̀ yìí láti wá bẹ̀yìn ọmọ ìyá wa, láti wá bá yín sọ̀rọ̀, ká tó jọ tàkùrọ̀sọ lórí àwọn ọ̀rọ̀ kan. Àkọ́kọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ pátá, mo fẹ́ kẹ́ ẹ fọkàn balẹ̀, kẹ́ ẹ fọkàn balẹ̀. Kò sí mẹ̀mẹ́kẹ́ ò ní mì wá, ẹ o, ajá ò ní gbó kéyìn ẹ̀ ọyọ, ajá kan ò ní gbó kí eyín rẹ̀ ọyọ. Wà má kàrú wà má kára láwọ̀ aláwọ̀ khairu lè má kiri náà. Wà má kàrú wà má kára láwọ̀ aláwọ̀ khairu lè má kiri náà. Wà má kàrú wà má kára láwọ̀ aláwọ̀ khairu lè má. Èèyàn ń pètè, Ọlọ́run pètè. Ah, subhanallah. Àpáta ni mí tí mi ò ṣe dojúkọ, wàláhì, mo fọlọ́n búra. Àpáta ni mí tí mi ò ṣe dojúkọ. Ṣùgbọ́n mo kàn fẹ́ sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri ayé, àwọn ò ní gbé rọ́dá ní o, a sì ní sọ pé àsòdodo mọ́. In tí ó mú wa táàfi sọ pé a ní sọ òdodo mọ́, Ọlọ́run má jẹ́ ó bá wa. Àpadà sí ibú ni ó bá wa táàfi ní sòdodo mọ́, Ọlọ́run má jẹ́ ó bá wa. Kò sí bí èèyàn sì lè jẹ́, kódà kọjọ́ bá àlú, kọjọ́ ọba àlú ló ní ká má sọ òdodo mọ́, kọjí aládé ìlú ló ní ká má sọ òdodo mọ́, yóò di ààfin rẹ̀ mọ́, á di ààyè wa mọ́ ni. Torí ìdí eléyìí, ọ̀rọ̀ tá a bá ti sọ ìgbà pé confam ni, a sì ní apologize lórí nǹkankan. Mo fẹ́ kẹ́ kọ́kọ́ mọ̀ yẹn. Àwa kì í mi ò kì í ṣayé ojo, akínnímí, ọmọ akínnímí, bàbá tó bí mi akínní, ìyá tó bí mi akínní, èmi gángan ọmọ akin, akin ọmọ akin. So tá a bá ń rí àwọn oríṣiríṣi àwọn kankan lórí social media táwọn èèyàn kan ń so mi ń ṣe tán láti dáko èèyàn, ṣùgbọ́n kò tí àkó ọ̀rọ̀ tí tó kò tí tàkò. Ṣùgbọ́n ó kàn fẹ́ sọ fẹ́yìn olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ni mò ń bá wí o. Ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ Yorùbá ni yàtọ̀ sáwọn tán láwọn nífẹ̀ẹ́ Yorùbá tán sọ nǹkan kan. Mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi látòrí gbogbo tí ń jẹ́ràn àfáà, látòrí gbogbo tí ń jẹ́ràn àfáà ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Wọ́n ń sọ pé wọ́n fẹ́ dálẹ̀ Yorùbá lẹ̀ nítorí ẹbọ, wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá nítorí ẹbọ. Ẹ dákun, wọ́n sì tún inú ọ̀rọ̀ tí wọ́n ń sọ ó ní pé àwọn ẹlẹ́bọ ni wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá. Àwa tá a jẹ́ mùsùlùmí, ètò wo la wá ṣe láti fi wá ìdẹ̀kùn lórí àwọn ọmọnìyàn láwùjọ? Ètò wo la wá gbé kalẹ̀? Yàtọ̀ sí pé adájọ́ ọlẹ̀ o, tó máa kárí kìrìsìtẹ́nì, tó máa kárí ababaláwo, tí ò ní jẹ́ pé láàrin ìjọ mùsùlùmí nìkan, ètò wo la gbé kalẹ̀? Ibi tí mo ti fẹ́ mú ọ̀rọ̀ mi nìyẹn. Torí pé àwọn òpònú tí ọ̀dá kan mà, tí wọ́n mọ ìdí táwa fi ń sọpọ́ọ̀tì èèyàn kankan lọ́rọ̀ wa ní sẹ́tà ń jẹ́, tó bá kọ̀la tó tún kọ̀la, téèyàn kan sọ pé báyìí ni ẹ ṣe máa ṣe àfáà, Ọlọ́run ní jẹ́ àpadà sí ibú bẹ́ẹ̀ ò ní bá wa. Aburú àwọn kan ìyà ti fẹ́ jẹ wọ́n lórí social media, àtọ́ pé àwa ajáde nítorí wọn, tá a jáde nítorí wọn, sáwọn náà pè wá ni, sáwọn náà sọ pé àfẹ́ ẹ̀dàkùn ẹ jáde nítorí mi. Àwọn ò gbé nǹkan kan, a sì gba nǹkan kan lọ́wọ́ ẹnì kankan, àtọwọ́ dátà tá ń lò, àtọwọ́ nǹkan kan tá ń lò, tá ń ṣe fídíò pé àà lágbájá wọn fẹ́ èèyàn jẹ ni, tàmẹ̀dùn wọn fẹ́ èèyàn jẹ ni. Ṣùgbọ́n alhamdulillah, adúpẹ́ ibi oore tọ́lọ ń ṣe fún wa, àtọrọ jẹ, àgbàjẹ lọ́wọ́ ẹnì kankan. So how come tẹ́nìkan wà sọ pé àfẹ́ ẹ má sòdodo ọ̀rọ̀ mọ́? Ẹ̀yin olólùfẹ́ ẹ fọkàn balẹ̀. Òdodo ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ lẹ́nu wa lánàá, òun náà lẹ́tùn máa gbọ́ lẹ́nu wa lẹ́ni. Tó bá tún dọ̀la, tá a bá ní sọ òdodo ọ̀rọ̀ mọ́, kọ́lọ́ ń yà mú wa sọ́dọ̀ ni, kọ́lọ́ ń yà mú wa sọ́dọ̀ ni. Gbogbo ohun tẹ́ ẹ bá ti gbọ́ lẹ́nu wa, gbogbo ẹ̀yin brothers wa, confam ni o, òdodo ọ̀rọ̀ lèmi ń sọ o.
Màá apologize lórí òdodo ọ̀rọ̀ tí mo sọ. Orí ò ní dìdí, aburú bẹ́ẹ̀ ò ní bá mi láíláí. Kí màá apologize lórí ọ̀rọ̀, lórí òdodo. Ọlọ́run ò ní kán fi gbogbo ilé ayé ìkó owó sí, kán wá ní àfáà àgbè fún ọ, ẹ lọ tóra, ẹ lọ apologize. Ọlọ́run ò ní jẹ́ kí n ṣe. Èmi ò ní ta ìlú mi nítorí owó, èmi ò sì ní ta àwọn èèyàn mi nítorí owó. Torí pé náà ìlú ilé mi náà mímọ́ sí, mi sì níbi kankan tí máa rè. Inú ìlú iná lájọ wà náà láti jọ ń gbé. A sì rí gbogbo tí ń ṣẹlẹ̀. Mo ní mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lórí àwọn àfáà, torí mo ti rí àwọn àfáà kan tó ti ń jáde, mi sì tán láti mention, mi sì dojú ọ̀rọ̀ mi ikọ̀ ẹnì kankan. Mo fẹ́ kọ́ máa bá gbogbo tí ń jẹ́, gbogbo ẹni tó bá jẹ́ àfáà kan máa múnú ọ̀rọ̀ tí mo sọ yìí ni. Kì í ṣe torí èèyàn kan mo ṣe jáde o. Mo jáde purposely because gbogbo tí ń jẹ́ àfáà tá ń sọ pé n tá dúró lé lórí ẹbọ ni, n tá ń ṣe kódà kódà, ọ̀nà wo ni ọ̀gbàdá? Ṣé má ṣe ń terrorize ìlú tá a ní ká má terrorize ìlú mọ́? Ṣé ní ọ̀dà? Ṣé àwọn tí wọ́n ń ṣe àìdá tá à ń sọ fún apá ìdá ni wọ́n ń ṣe ká jáwọ́ ń bẹ̀, ṣé ní ọ̀dà? Sáwọn tí wọ́n ń fi àbùkù, tí wọ́n ń fi aburú kan àwọn mẹ̀kúnnù tá à ń sọ fún wọn pé wà ọwọ́ wọn ọ̀dà ká lọ change, ṣé ìyẹn ní ọ̀dà? Ẹ dákun, ẹ là mí lọ́yẹ̀. Tán ní orí ń tá a dólé o, àṣedá àdó dáadáa lórí tá a dólé, pàápàá jùlọ èmi tí mo tún wé láwà ní. Tí èyàn bá ti wá wé láwà ní, kọ́ má sọ òdodo mọ́ torí pé wé láwà ní. Tí èyàn bá ti wé láwà ní, kọ́ má lè sọ òdodo ọ̀rọ̀ mọ́ torí pé ó wé láwà ní. Ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú. Ilẹ̀ gbogbo wa ni. Àwa ò ní dákẹ́ lórí nǹkan tá a mọ̀ pé ọ̀dà tẹ́yìn kan bá dákẹ́, torí pé ẹ̀yin tẹ́ ẹ dákẹ́ yẹn, àwa ti ń retí kẹ́ ẹ sọ̀rọ̀ tipẹ́. Nígbà tẹ́ ẹ sọ̀rọ̀, a sì rí kà, a rí ké pé tí alágbára kan bá wà nínú ìlú, tọ́lọ́ ń dá wọn sínú, tọ́lọ́ ń dá alágbára kan sínú ìlú láti máa kó àwọn ará inú ìlú rẹ̀ yọ, tí ó wá sí ojúṣe rẹ̀, Ọlọ́run máa wá gbé àwọn ọ̀lẹ dìde. Àwọn ọ̀lẹ, àwọn ọ̀lẹ wọn wá máa gbà sí alágbára yẹn ṣe. Ọ̀lẹ ni wá alálágbára, ọ̀lẹ ni wá alálágbára. Ọlọ́run dákun má tẹ́ ní àdánwò, sàtíà dákun má tẹ́ tí bánújẹ́ sínú ayé mi, Abdul Hakimi, sínú ayé mi, alámọ̀fẹ́ o, ọ̀lẹ ni mi, alálágbára. Àwọn alágbára afọ́ àpọ́nlẹ̀ Yorùbá. Mo ní orí wọn ló ń bẹ̀ ni màá ti mú ọ̀rọ̀ mi, mi sì ní dákun èèyàn kankan. Gbogbo wa la mọ àwọn alágbára afá nílẹ̀ Yorùbá. Ẹ dákun, gbogbo òṣèlè tí ń ṣẹlẹ̀ káàkiri tán pa àwọn èèyàn wa káàkiri abúlé, ìjọ àfáà mélòó náà kóra wọn jọ tí wọ́n lọ sálámọ̀ sí wọn, tí wọ́n kí wọn, tí wọ́n sì fún wọn ní ẹ̀bùn pé wọ́n bà dúkìá yín jẹ́, wọ́n pọ̀ ọmọ yín, wọ́n pa ìyàwó yín. Ẹ dákun, ẹ má bínú, Ọlọ́run ọba yóò fi òfò rẹ̀ mí. Tí wọ́n kí wọn, ṣé bí ànábì ṣe ṣẹ̀sìn rèé? Ẹ wá ní ká dúró ká máa wòran. Àwọn ò ní wòran kẹ́ bà nǹkan jẹ́, à ní wòran kẹ́ tà wá sóko ẹrú, à ní wòran kẹ́ bà gbésí ayé wa jẹ́. Ìlú Gàngàn ó ti dẹ́lẹ̀ kejì lẹ́nu bíjọ́ mẹ́ta yìí, èèyàn bíi more than 100 people, àwọn àfáà mélòó la rí tán kóra wọn jọ lẹ́nu bíjọ́ mẹ́ta yìí? Àwọn agitators náà mà kóra wọn jọ, àwọn náà mà lọ fún wọn lówó, àwọn náà mà lọ bá wọn ṣe mítìní. Sáárá àfáà kankan lẹ̀ Yorùbá kọ́ lọ sálámà sí wọn níbi táàbùrù yẹn ti ṣẹlẹ̀. Sáárí gbogbo àwọn àfáà wa bù kẹ́díwọ́, aburú sì ń ṣe wá. Ẹ ti ń pera yín ní àlìhùlà máa ń wọ́rọ̀ sátúlẹ̀ àǹbì yá yìí. Níbo lẹ ti wọ́rọ̀ sátúlẹ̀ àǹbì yá yìí? Níbo lẹ ti jogún ànábì? Ṣé wà tí ń bẹ lára ànábì ní ń bẹ lára yín? Gbogbo ẹ̀yin ẹni bí wọn wọ̀nyí, gbogbo ẹ̀yin ẹni bí wọn wọ̀nyí, wọ́n ń pa àwọn èèyàn káàkiri. Kẹ́ ẹ mọ̀ tiẹ̀ débẹ̀, àfáà mélòó ló send condolence message sí àwọn tí wọ́n ń pa ní ẹ̀yin gbogbo ẹ̀yin àfáà tọ́lọ̀ ní kẹ́ ẹ hàn nú ayé àtẹ̀yìn tẹ́ ẹ hàn gan. Àfáà mélòó ló bọ́ sórí social media tó wá gbarata kó wá send just a sentence condolence message pé ah, ẹ̀yin aráàlú gangan, aburú tó sẹ́yìn Ọlọ́run ní fi sẹ́yìn máa o kíní kan nínú, pàápàá jùlọ gbogbo ẹ̀yin àfáà tẹ̀ hàn nílẹ̀ Yorùbá. Sáárí àwọn agitator náà mọ̀ kóra wọn jọ. Àwa tá a lágbára yìí, tá a nímọ̀ yìí, tá a jọ máa kéwú pẹ̀lú láwà ní orí wa tẹ́ ẹ sọ pé a gbọ́dọ̀ fi láwà ní. So gbogbo ibi tí nǹkan rẹ bá, gbogbo ibi tó bá dáa náà gbọ́dọ̀ máa bá láwà ní. Èyí tí mo sì ń ṣe ń tọ́ dáa ni.
Mo sọ̀rọ̀ ẹ jáde, ọ̀pọ̀lọpọ̀ yín jáde, ẹ̀ ń fèsì, ẹ̀ ń sọ̀rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ mi ń fún yín, mi ò ṣe tó láti fún yín létí o, tọ́rọ̀ yín àmọ́ ni o. Èmi wà, I'm still on Yorùbá nation. I'm still on my point. Ọ̀rọ̀ tí mo sọ mi sí ní kò jẹ láíláí pé ẹ̀sìn ó superior ju ẹni tí mo ń ṣe lọ. Superiority tí ẹ̀sìn ní lórí tí mo ń ṣe, tí wọ́n ń pa àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá, tí superiority yẹn tí ò sì lápa lára àwọn tẹ́ ní ẹ̀sìn superior, tẹ́ ní superiority ẹ̀sìn, tẹ́sí ò sì lápá lára wọn, tí wọ́n lè send condolence message sí àwọn tí wọ́n pa àwọn èèyàn wọn, tí wọ́n lè lọ físìtì ìlú tí wọ́n ti pààyàn. Kò sí mùsùlùmí nínú ìlú yẹn ni? Sáwọn ẹlẹ́bọ nìkan náà ń bẹ nínú ìlú yẹn ni? Táàfin rà àfáà kankan kọ́ tiẹ̀ wá kóra wọn jọ, àwọn ìjọ àfáà kan kọ́ tiẹ̀ wá lọ sálámọ̀ sínú ìlú yẹn níbi táburú ti ṣe wọ́n. Ẹ wá ń pariwo gbígbó ajá lásán nìyẹn. Ẹni pé gbígbó ajá kò nítumọ̀, torí ẹ̀ ní ò ní jẹ́ kí n fèsì fún ẹ̀dá èèyàn kankan náà mi ní fèsì fún, torí pé gbígbó ajá ni bí kéèyàn bí kórí èèyàn ó ti dàrú kọ́ màmá ti sọ mọ́ lọ̀rọ̀ tí mò ń gbọ́ yẹn, torí pé ojú wọn ò fọ́, etí wọn ò di, gbogbo tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí àwọn náà ń rí. Ọwọ́ alẹ́yìn ẹ̀yìn ń rí, ṣùgbọ́n Islam fọkọ̀fà yìí gbà yín wáyìí. Kí ló dé? Kí ló dé tán máa dì sí fún wa pẹ̀lú ẹ̀sìn? Àwọn Fúlàní ṣé báwọn náà mú ẹ̀sìn dé àṣewálẹ̀ wá sílẹ̀ yóò? Àwọn Fúlàní nínú àwọn tí akéwú lọ́dọ̀ wọn, tí àwọn àfáà wa tá a máa ń pè ní àfáà Álímì, gbogbo wa la máa ń sọ pé Fúlàní ni wọ́n. Ṣé àwọn wá kọ́? Ṣé ó túmọ̀ sí pé àwọn Fúlàní tí wọ́n ń pààyàn kiri wọn nínú ṣé ẹ̀sìn náà lọ́kọ́ wọn ká máa pààyàn kiri? Ṣé bí mùsùlùmí ni wọ́n? Ṣé bí mùsùlùmí náà pera wọn? Àfáà wa Álímì, kọ́lọ̀ dákun bá wa kẹ́ wọn, bá wa ṣe dáadáa fún wọn, bá wa kẹ́ wọn, bá wa ṣe dáadáa fún wọn, àti gbogbo àwọn àrọmọdọ́mọ wọn, bá wa kẹ́ wọn, bá wa ṣe dáadáa fún wọn. Ṣùgbọ́n Fúlàní ni àfáà Álímì o, Fúlàní ni àfáà Álímì o. Ó túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ gbogbo ìran Fúlàní mùsùlùmí ni wọ́n. Kí ló dé tí wọ́n ń pààyàn, tí wọ́n ń terrorize, tí wọ́n ń kidnap, tí wọ́n ẹ̀yin sì dùn nílẹ̀ Yorùbá pé àwa mùsùlùmí ẹ má jẹ́ ká dá sí i. Àwọn mùsùlùmí kan náà sì ń fi bísímìláyà Allahu Akbar pààyàn. Lọ́jọ́ bí mo ṣe ń wo fídíò ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ against mi, mo kàn ń rẹ́rìn ni pé kí ló dé torí àwọn èèyàn ò pè báyìí náà, kí ló dé táwọn èèyàn ò ronú báyìí náà? Torí pé èmi mi ò ń bú wọn lórí nǹkan sọ sí mi o, mo ń bú wọn lórí ọpọlọ wọn tí ò pé ni o. Tọ́pọlọ wọn ò pé débẹ̀ ni o, tọ́pọlọ wọn bá pé débẹ̀ ni, tán bá ronú débẹ̀ ni. Ẹ àwa ń pera wa pé mùsùlùmí ká má dá sọ́rọ̀ ẹ̀sìn, ká má dá sọ́rọ̀ ìlú nílẹ̀ Yorùbá. À ń pera nítorí ọ̀rọ̀ ẹ̀sìn ká má dá sọ́rọ̀ ìlú nílẹ̀ Yorùbá. Àwọn tá a sì ń sọ yìí tí wọ́n ń tẹrẹ́sì wa yìí, mùsùlùmí náà pera wọn, mùsùlùmí ni wọ́n pera wọn. Kódà àwọn tó máa ń ṣe bísímíláì Allahu Akbar tó bá fẹ́ jólé, wọ́n máa ń ṣe bísímíláì Allahu Akbar tó bá fẹ́ yìnbọn fún yàn, wọ́n máa ń ṣe bísímíláì Allahu Akbar tó bá fẹ́ bà nǹkan jẹ́, wọ́n máa ṣe bísímíláì Allahu Akbar tó bá fẹ́ gba dúkìá èèyàn. Ẹ dákun, ṣé kìí ṣe pé wọ́n fẹ́ fi ẹ̀sìn kó wa lẹ́rú báyìí? Ẹ dákun, ẹ fún mi ní handkerchief kan bẹ̀ yẹn. Ṣé kìí ṣe pé wọ́n fẹ́ fi ẹ̀sìn kó wa lẹ́rú báyìí? Torí tí wọ́n bá fẹ́ fi ẹ̀sìn kó wa lẹ́rú ni gbogbo àwa tá a jọ máa kéwú. Ẹ dákun, ẹ jẹ́ mo fẹ́ ká lọ ronú lórí ọ̀rọ̀ yìí dáadáa. Kìí sàwọn ẹlẹ́bọ ni wọ́n wá ń kójú gun jà wá o, kìí sàwọn olóòṣà ni wọ́n wá ń kógun jà wá ńlẹ̀ Yorùbá o. Àwọn tí wọ́n wá ń kógun jà wá ńlẹ̀ Yorùbá, mùsùlùmí ni wọ́n o, mùsùlùmí ni wọ́n o, Fúlàní ni wọ́n o. Wọ́n máa ń kírun o. Ẹ máa gbọ́ tẹ́ ẹ bá ti gbọ́ Lárúbáwá, tẹ́ ẹ bá ti gbọ́ Haúsá lẹ́nu wọn ká máa sọ Haúsá, ẹ sì máa gbọ́ Lárúbáwá lẹ́nu wọn tá máa sọ Lárúbáwá. Àwa tá a wá jẹ́ mùsùlùmí nílẹ̀ Yorùbá tá ń kógun jà, àwa wá ń fi ẹ̀sìn di ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa lọ́wọ́ pé ẹ má dá sí o, ẹ̀sìn wa ò gbà o. Àwọn kan sì ń fẹ̀sìn kó wa lẹ́rú, wọ́n sì ń fẹ̀sìn kidnap wa, wọ́n sì ń fẹ̀sìn, wọ́n fẹ̀sìn jà wá lógun, wọ́n fẹ̀sìn bà nǹkan wa jẹ́, wọ́n fẹ̀sìn jólé wa.
Wọ́n bà odidi ìlú jẹ́ nílùú gangan. Ṣe bá Haúsá Fúlàní ni wọ́n, sẹ́yìn ṣe mùsùlùmí ni? Kí ló dé táwa jẹ́ àfáà nílẹ̀ Yorùbá, táwa káwọ́ gbéra, táwa ń wòran, táwa ń sọ pé àwa mùsùlùmí má jẹ́ àdá sí o? Èmi tí tọ́pọ̀lọpọ̀ bá fúùlù, tọ́pọ̀lọpọ̀ tó bá fúùlù tó nuisance, èmi ò ní sí lára ẹni tó máa fúùlù tó máa nuisance. Èmi ò ní, èmi ti kọjá ẹni tẹ́yìn kan ó fi ẹ̀sìn kó lẹ́rú. Àfáà wa làfáà wa máa jẹ́ láéláé, àfáà wa làfáà wa máa jẹ́. Àti ní sọ pé bàbá alágbàjì kan lọ́kọ̀ wá ń ké wọn, àfáà wa ni wọn. Ẹ̀tọ́ tó bá yẹ ká ṣe sílé àfáà wa, a gbọ́dọ̀ mọ́ ṣe. Tá a bá ṣe ayọ́ máa lè nu. Ṣùgbọ́n ẹ̀tọ́ tó bá yẹ ká ṣe lórí ìlú wa, tó bá yẹ ká ṣe lórí ìran wa, lórí ọmọ ìyá wa, akimalu lil mu'minina imanan ahsanuhum khuluqan. Ẹn tó pé tí gbàgbọ́ rẹ̀ pé dáadáa, tá a mọ̀ lónígbàgbọ́ òdodo jùlọ, òun náà lẹ́n tó níwà dáadáa jùlọ. Ìwà dáadáa wo ló ń bẹ lára ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àfáà báyìí? Ìwà dáadáa wo ní ń bẹ lára ọ̀pọ̀lọpọ̀ yín? Wọ́n jólé àwọn ọmọ ìyá yín, wọ́n pa àwọn ọmọ ìyá yín, wọ́n bá ká àwọn ọmọ ìyá yín jẹ́ káàkiri ilẹ̀ Yorùbá. Ẹ wá káwọ́ gbéra, ẹ wá ní ká má sọ̀rọ̀. Àtún wá léèyàn kankan kó tún wá jáde kan lọ sẹ́ni, kan lọ sínú yẹn, kan kóra wọn jọ, kan wá lọ sínú òlù náà, kan wá lọ fún wọn, kan lọ fún wọn ní condolence message, kan lọ kí wọn, kan lọ fún wọn ní nǹkan, kan lọ sí dáadáa sí wọn, kan lọ fún wọn lọ́kàn balẹ̀ pé ogun tí ń jà nínú ìlú yìí kò ní jà ẹ̀ mọ́, á wá àtúnṣe sí. Oníkálukú kárìbọnú ni, oníkálukú jókòó sílé rẹ̀ ni, oníkálukú sùn sílé rẹ̀ ni. Àwọn sì ń bá wàhálà sáwọn. Ṣé kò sí mùsùlùmí ń bẹ̀ ni? Mi ò bá ti àwọn Christianity wá. Àwọn mùsùlùmí tá a jọ jẹ́ kan náà ni mo ti tó ní wọn wá láàárọ̀ yìí, tí ọ̀pọ̀lọpọ̀ fẹ́ máa fi ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n fẹ́ máa fi incapacitate mi. I will never ever accept that. Èèyàn kò ní fi ọ̀rọ̀ ẹ̀sìn incapacitate mi, èèyàn kò sì lè fi ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn kó mi lẹ́rú. Mi nígbà, mi nígbà. Ibi tí mo bá gbèsè ayé mi dé yìí, ó ti kọjá pé èèyàn kan máa dictate fún mi. Èèyàn kan kọ́ ní dictate fún gbogbo tí mo ń ṣe. Wàláhì rọ́bìlì káàbà, ẹnìkan kan ò sì fún mi lówó, mi ti gbẹ́ngẹ́ lọ́wọ́ nìkan. Lódodo, àwọn arí àwọn aláàánú o tí wọ́n máa ń fún wa ní owó dátà, owó. So anábì ní ẹ má tọrọ, tẹ́ bá fún yín ní ẹ̀bùn ẹ gbà á. Àdísù anábì ni mo tẹ̀lé. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni mi bá títí máa gbà nǹkan kan lọ́wọ́ èèyàn. Mẹ̀kúnnù Ọlọ́run ni mi, mi ò lówó, mi ní ọlá, ṣùgbọ́n alhamdulillah mi ń tọrọ jẹ. Tí n bá fẹ́ gbọ́ bùkátà, tí bùkátà bá délé, Ọlọ́run máa bí ṣe bá mi tó. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa pátá, àwọn ò ní apologize lórí ọ̀rọ̀ tá a bá mọ̀ kó dodo ni. Ṣùgbọ́n gbogbo ìrégbè tẹ́nìkan kan bá ń wí, ẹ fi wọ́n lẹ̀. Kódà ẹ má fún wọn lésì, ẹ fi wọ́n lẹ̀, ẹ máa wòran. Kẹwàá máa wá kíbà, ẹ máa wá tó ọ̀pọ̀lọpọ̀ wọn. Àti gbogbo wọn mọ̀ pé gbogbo wọn ń sọ̀rọ̀ ní ìsìn lórí pé mo lórí ọ̀rọ̀ kan tí mo sọ lórí èèyàn kan, wọ́n ń jáde sí mi, wọ́n ń sọ̀rọ̀, àti wọ́n wà, àti wọ́n ń rí gbogbo tí ń ṣẹlẹ̀ káàkiri ayé. Kí ló dé tó ń sọ̀rọ̀? Àwọn ẹni ibi gbogbo, àwọn ẹni ibi gbogbo. Èmi ò fi láwà ní tèmi jalè, èmi ò fi láwà ní tèmi, èmi ò fi ṣàgbèrè láwà ní ẹtí tèmi, èmi ò fi ṣe, mi ò fi hùwà jàǹbá, mi sì fi bá tèèyàn jẹ́, mi fi bá tèèyàn jẹ́. Orí òdodo yìí, tó bá jẹ́ pé lórí òdodo yìí ni gbogbo tẹ́ ẹ bá rí kẹ́ẹ̀dà, ẹ máa bọ́lọ̀ níwájú. I fear nobody, I fear nobody. Kẹ́ ẹ pé gbọ́n, kẹ́ ẹ pọ́ ogún, kẹ́ ẹ pọ́gbọ̀n, kẹ́ ẹ pé gba. I fear nobody. Ẹ lọ dira yín, ẹ lọ pọ̀ wá. Ṣùgbọ́n mi ń bá tẹ mi ń ṣetán láti dojú ogun kò èèyàn kankan. Gbogbo ẹni náà tó bá wà ń kọ̀rọ̀, tójú rẹ̀ bá fọ́, tẹ́tí rẹ̀ ní tí ọmọ ti ń ṣẹlẹ̀, ẹjẹ́ ajẹ́kórí wá ó pé ọ̀rọ̀ àwọn àfáà ni mo wá bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Nǹkan mẹ́ta, nǹkan mẹ́rin, àmì nǹkan mẹ́rin ló fi ròyìn ànábì Muhammad. Aliwajibu fi ákì rusuli alayhi musallatu wassalam.
Dandan ni ká fi nǹkan mẹ́rin ròyìn àwọn ànábì Ọlọ́run. Nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí, tá a bá ti bá lára àfáà, tá a bá ti bá lára àfáà, èṣù èèyàn ni, ẹni ibi ni, kì í ṣèèyàn dáadáa. Torí pé n táwọn àfáà máa sọ ni pé àlè ọ̀là máa wàrà sátúlẹ̀ àǹbì yá yìí. Ibo ló ti jogún ànábì Ọlọ́run? Sí ìwọ tó ń ṣe rándanràndan kiri ayé? Ìwọ tó bímọ tó ọ̀tọ̀ ọmọ, ẹ̀yin èèyàn jatijàti, ìwọ tó bímọ tó lè dọ́mọ tọ́, tẹ́ ń gbé fake life kiri, tẹ́ ń gbé fake life kiri. Bó ṣe tí ò lè dọ́mọ tọ́ lọ́ máa mójútó ọ̀rọ̀ ìlú, lọ́ máa mójútó ọ̀rọ̀ ìlú, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Àní kílù ọmọ bàjẹ́, kílù ọmọ bàjẹ́, kílù ọmọ bàjẹ́, kọ́mọ bàjẹ́. Mo gbowó kankan lọ́wọ́ ẹnì kankan ni, mo gbowó kankan lọ́wọ́ ẹnì kankan ni. Ẹni tó bá já láàánú lábẹ́nú tó ní tán sọ pé ń ṣe ń ṣe àánú wọn náà ṣàánú fún ẹ̀kan bá mi sọ̀rọ̀ pé àwọn tí àwọn èèyàn kan tẹ́ ẹ sọ yẹn, wọ́n ń ṣe, wọ́n ń ṣàánú fáwọn èèyàn kọ̀ọ̀kan hàn síta ni. À tọ́ téèyàn bá rí ọjọ́ lọ́rin ọ̀ ṣé àwọn aṣẹ́wó tán kọ́lé fún kiri, àwọn olóṣó tán kọ́lé fún kiri, tán ra mọ́tò dẹ̀dẹ̀dẹ̀ fáwọn àwọn aṣẹ́wó wọn, àwọn bébí màmá tán kọ́lé fún, sáwọn là ṣé yẹn làánú? Ṣé yẹn ni àánú? Tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa pé kéèyàn jẹ́ aláàánú mẹ̀kúnnù, kì í ṣe pé ńgbà tá a bá wá ń kọ́lé fólóṣó, táwọn tá ra mọ́tò fáwọn olóṣó, àwọn àlè tẹ́ ń ra mọ́tò fún ọ, tẹ́ ń kọ́lé fún ọ, ẹ̀wà èyí náà ti wá káráyé kún aláàánú èèyàn. Ìyà ń jẹ àwọn mẹ̀kúnnù, ẹ̀ ń kọ́lé fún olóṣó, ìyà ń jẹ àwọn mẹ̀kúnnù, ẹ̀ ń kọ́lé fún àwọn aláṣẹ́wó, ẹ̀ ń ra mọ́tò, ẹ̀ ń ra G-Wagon, ẹ̀ ń ra G-Wagon, ẹ̀ ń ra mọ́tò dẹ̀dẹ̀dẹ̀ fáwọn aláṣẹ́wó yín. Sí yẹn wá láàrẹ yẹn láàánú àwọn òpònú èèyàn gbogbo, àwọn dìndìnrìn. Èmi ìbá dìndìnrìn, ẹ̀ tọ́pọ̀lọ́ rẹ̀ ọba pé èmi ìbá tó, èmi ìbá tó. Téèyàn bá pè mí tí mo bá fún ní audience, mo nígbàgbọ́ nú rẹ̀ ni. Téèyàn bá pè mí tí mo bá fún ní audience, mo nígbàgbọ́ nú rẹ̀ ni. Torí pé tó bá ròyìn èèyàn fún mi pé aláburú lèèyàn, mi nígbàgbọ́. Ọ̀ǹtì tó bá tó hùwà aburú yẹn ni màá tó mọ̀ pé aláburú lẹ́ni lóòótọ́. Èèyàn ò lè sọ̀rọ̀ èèyàn fún mi láì dáa kí n wá ti torí ẹ̀ kí n wá máa wọ ẹni ẹni nípò alẹ́, kí n máa wọ ẹni ẹni aláìdáa. Èmi kì í ṣerú ẹ̀. Ọ̀ǹtì tí ẹni ẹ bá tó fi ìwà ìdá yẹn hàn ni màá tó kò bá hàn ẹni tí wọ́n ń pe ẹni yìí ló jẹ́ lóòótọ́, aláìdáa ni lóòótọ́. Ṣùgbọ́n ní ẹ̀sìn ìdí ń ṣẹlẹ̀ yìí, ó ti ń jẹ́ ká mọ èpò nínú àlìkámà. Èmi ń ṣiṣẹ́ nítorí ilẹ̀ Yorùbá, àwọn kan ń ṣiṣẹ́ nítorí èèyàn. Èmi ò sì ní ṣiṣẹ́ nítorí ẹnì kankan. Ẹni tó bá máa dọ̀tá mi nítorí ilẹ̀ Yorùbá kó tètè di ọ̀tá mi. I send nobody. Èmi ń ṣiṣẹ́ nítorí Ọlọ́run, nítorí ilẹ̀ Yorùbá. Àwọn kan ń ṣiṣẹ́ nítorí èèyàn, nítorí tán gbà, nítorí tán jẹ, nítorí tán mọ̀. Ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run mọ̀ ni ọmọ lágbára o. Ọmọ lágbára o. Fake life lọ́pọ̀lọpọ̀ live. Wọ́n live fake life. Èmi mo máa ń sọ fún mẹ̀kúnnù Ọlọ́run ní mí. Èyí tí n bá sì lágbára máa ṣe. Ṣùgbọ́n èèyàn kan tí ń live fake life ọ̀kan lè wá máa bragado lórí lọ́ta ni who are you, who be you? Ah, subhanallah. Wàláhì, téèyàn bá ń wò yàn lókèrè, téèyàn bá súnmọ́ yàn lèèyàn tó máa marú èèyàn téèyàn jẹ́. Àwọn tí wọ́n súnmọ́ mi dáadáa marú èèyàn tí mo jẹ́. Èmi ò ní tí mo bá jẹ́ ni màá sọ fún yàn. Ní tí mi ń bá tó mi kì í sọ fún yàn. Èmi fi kéèyàn jẹ́ ẹrú kó máa fi rẹ̀ pọ́ mọ́, kó máa pèrè ẹ̀ lọ́mọ. Nítòótó tó ń ra wọlé lórí àwọn òpònú gbogbo. Èmi ò ṣiṣẹ́ fún èèyàn kankan, mẹ́rin sí ní ṣiṣẹ́ fún èèyàn kankan. I'm not working for Olóyè Sunday Igboho. I'm not working for anybody. I'm working for Yoruba land and Allah. I'm working for Allah and Yoruba land. Mi ò ṣiṣẹ́ nítorí Olóyè Sunday Igboho. Mi ì sì ṣiṣẹ́ fún Olóyè Sunday Igboho. Mi ì sì ṣiṣẹ́ fún ẹnì kíkẹ́. Èèyàn kankan ọ̀bẹ mi ṣẹ́. Gbogbo iṣẹ́ tí mo jẹ yìí sí ara mi ni. Torí tó ń kálukú bá ṣe lọ́ máa kẹsàn-án rẹ̀. Èyí tí mo bá ṣe, mo nígbàgbọ́ pé màá bá, màá jẹ́ láyé, màá tún jẹ́ lálẹ́ kìyàmà. I know that for sure. Gbogbo tí n bá gbélé ayé ṣe, in tó ń bẹ náà Al-Qur'ani ni. In tó ń bẹ náà, in tó ń kálukú bá ṣe níṣẹ́. Man amila salihan falinafsihi wa man asaa fa alayha. In tó ń kálukú bá ṣe níṣẹ́, ó ṣe fúnra rẹ̀ àti fún ẹ̀yìn ọlá rẹ̀ nígbà tó bá kú. Mi ń ṣiṣẹ́ kankan fẹ́ni kankan. Èmi ń ṣe nítorí kíni? Nítorí ara mi. Ń ṣiṣẹ́ fún Olóyè Sunday Igboho, mi ń ṣiṣẹ́ fún agítọ̀ kankan, mi ń ṣiṣẹ́, èmi ń ṣiṣẹ́ nítorí ara mi. Innamal mar'u hadithun ba'dahu fakun hadithan hasanan liman wa'a.
Àfáà ní ọmọ èèyàn kọ̀ọ̀kan ọmọ àdí ọ̀rọ̀ tó bá kúrò láyé kan. Fakon hadithan hasanan liman wà. Ìwọ náà try kó di ọ̀rọ̀ tó dáa. Ìyẹn ni pé make history. Èmi náà fẹ́ kọ ìtàn tó dáa sílẹ̀ fún àwọn ọmọ mi àtàwọn àrọmọdọ́mọ mi. Èmi ò ṣe fún Sunday Igboho. Ló jẹ́ ọjà sí pé tó lè Sunday Igboho bá ṣe mistake, mo máa ń ṣe fídíò láì pè wọ́n. Màá ṣe fídíò jáde mi torí yìí bá pè wọ́n, wọ́n lè fẹ́ máa kán fẹ́ máa dìbù. Mo máa ń ṣe fídíò jáde tí màá fi fún wọn wọ́nì, tí màá fi mo máa ń ṣe fídíò jáde fún Olóyè Sunday Igboho, torí pé I'm not working for him, I'm working for the betterment of Yorùbá land. Mi ì ṣiṣẹ́ fún èèyàn kankan, mi ì sí lábẹ́ èèyàn kankan. Bọ́rọ̀ bá ṣe ní màá ṣe sọ, bọ́rọ̀ bá ṣe ní màá ṣe sọ. Mi wọ́n ní sòdodo ọ̀rọ̀ kan káwọn kan dẹ̀dẹ̀rìn kan, káwọn kan wá máa pè mí pé ẹ lọ kọ́rọ̀ yẹn jẹ, ẹ lọ apologize for what? Apologize for what? Apologize for what? Ah, ọmọ akẹ́kọ̀ọ́ kì í sojo, ọmọ akẹ́kọ̀ọ́ kì í sojo. Ẹ túnú, ẹ tún dànù, ẹ kú òdìdò erémọdé ni. Torí ìdí èyí, Yorùbá Nation ti dúró, ó stand gidigba. Nǹkan mẹ́rin la máa bá lára ẹni tó bá pèrè ẹ̀ léèyàn dáadáa. Torí nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí ní ń bẹ lára gbogbo àwọn ànábì Ọlọ́run. Ẹni tó bá wá pèrè ẹ̀ láàfáà tàbí pásọ̀, tá a bá ti rí nǹkan mẹ́rin lára rẹ̀, wàláì fake àfáà ni, wàláì fake pásọ̀ ni, ó ń tàn jẹ ni. Kí náà ní nǹkan mẹ́rin yẹn? Àkọ́kọ́, ó náà ní àsídìkù, òdodo sísọ. Èèyàn máa sọ òdodo, kó jẹ́ olódodo, kó má ti torí tí ó jẹ, kó má ti torí èèyàn, torí pé òun wápò, òun wá ojú rere èèyàn. Eye service, eye service, torí eye service lọ́pọ̀lọpọ̀ wọ́n wá dìde torí èèyàn kan, á pa ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn nílùú gàngàn, á dìde o, wọ́n á sọ nǹkan kan o torí èèyàn kan. Àwọn èèyàn mọ̀ craziness, àwọn tá a ṣe gbọ́ngbọ́n àsàngọ̀ torí èèyàn kan, torí èèyàn kan, wọ́n sì dìde, wọ́n sì ń pẹ́ kiri, àwọn ń sáré kiri, wọ́n sì pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nílùú gàngàn. À sọ̀rọ̀ wọn dìde, àgbọ́rọ̀ lẹ́nu ẹnì kankan nù wọn. Àwa pé èèyàn kan sákìyèsí pé ìwà tó fẹ́ wù yẹn, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lórí ọgbọ́rọ̀ tíráì rẹ̀, ọgbọ́rọ̀ dánwò pé tó bá bí dáa kọ́ dánwò. Gbogbo wọn ń sáré kiri, gbogbo wọn ń sáré kiri, wọ́n sì ń sọ pé àwọn nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, wọ́n sì ń sọ pé àwọn nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Sẹ́ni ó bá nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ṣé máa ń fẹ́ràn ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn? You wanted to forgone thousands of people just because of a single person. Forgone alternative nínú economics, embassy economics dáadáa. Ẹ fẹ́ pàdánù ọ̀pọ̀lọpọ̀ àìmọye èèyàn torí èèyàn kan tẹ́ ń jẹ látara rẹ̀. Sáyé rèé, ṣégbèsí ayé rèé? Ẹ wojú ayé lóde, ẹ̀yin èèyàn mi, ẹ wojú ayé lóde. Ṣégbèsí ayé rèé? Èyí tí ń ba orílẹ̀-èdè jẹ́ nìyẹn, èyí tí ń ba ilẹ̀ Yorùbá jẹ́ nìyẹn. A fẹ́ satisfy èèyàn kan, ká sì sacrifice ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí. Irú rẹ̀ ló ṣẹlẹ̀ ní tollgate ní EndSARS matter. Nítorí èèyàn kan, torí ambition èèyàn kan, wọ́n sì sacrifice ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn àìmọye àwọn ọ̀dọ́ wa, torí ẹ̀mí, torí pé torí ambition èèyàn kan, torí ambition èèyàn kan. Irú ẹ̀ náà ni tí ń ṣẹlẹ̀ yìí o, irú ẹ̀ náà ni tí ń ṣẹlẹ̀ yìí o. Let us call a spade a spade. Let us call a spade a spade. Èmi tí n bá ń ṣe tèèyàn ní gbangba, èmi ò ní fi pamọ́, màá jẹ́ kó mọ̀ pé mo ṣe tiẹ̀. Tí mi màá sì ṣe tèèyàn, màá jẹ́ kó mọ̀ pé mi ṣe tiẹ̀, kó lè wá ẹni tí tó máa jẹ́ ẹni tiẹ̀ síwájú. Kí ló dé tẹ́ wá gan tẹ́lẹ̀ ẹ̀yin náà ṣe Yorùbá Nation, ẹ̀yin fọgbọ́n ṣe ni àsáyé rèé? Sọbẹ́sẹ̀lú nífàkì náà ń pè yẹn, ànífàkùnú nífàkùnú mùsábísàbí náà nìyẹn, olójú méjì náà ń pè yẹn, bí ọ̀bẹ bí ọ̀bẹ. Tó bá dáa, wọ́n á jọyìn, ṣùgbọ́n tí ọba ti sún wọn, tí ọba ti tó bá ti pé wọ́n ti pé kíní yóò fẹ́ dáa mọ́, wọ́n wá yọsẹ̀. Bó ṣe rí nìyẹn o. Gbogbo ẹni tí ọba ti jáde now, tí àwọn ibi tó wà now, mùsábísàbí náà ni wọ́n. Wọ́n fẹ́ dúró pé ṣé kíní sọ máa rí. Tó bá ti rí, they will come out. Tó bá tó wá ti rí pé ah, kíní yóò fẹ́ rí mọ́, wọ́n wá máa sọ̀rọ̀, wọ́n á wà nínú àwọn tó máa sọ̀rọ̀ against pé àṣọ Àṣọ ṣùgbọ́n tó bá dáa, they will come out pé àwa náà ń ṣe àkàn sọ ni, àkàn gbé sójú ni. Ṣé gbèsè ayé nìyẹn? Àwa gbọ́n, Ọlọ́run fún wa ní wisdom kọjá gbogbo ibi tẹ́ ẹ lérò yẹn. Ọlọ́run fún wa ní wisdom kọjá gbogbo ibi tẹ́ ẹ lérò yẹn. Ẹni ọba ẹni tó bá máa jí ọ̀ṣákálá, jí ọ̀ṣákálá ńlá ń bá bàbá wa Gani Adams wí lọ́jọ́ kìíní àná sí, inú wa sì dùn pé wọ́n padà jáde sójú gbogbo ayé, wọ́n padà sọ̀rọ̀ jáde. Ìyẹn ni pé èèyàn dúró tán, ọwọ́ akárìbọnú. Ẹ wá ń sọ pé àwa náà faramọ́ o, ṣùgbọ́n àkàngbẹ́dọ̀ fẹ́ àfẹ́ káwọn èèyàn mọ̀ ní o, olójú méjì ní ọ. Ohun omi tó máa wó sí ni, tó bá wó síbi tó dáa, wàá sọ pé wọn náà ara wa ní ọ. Tí ó bá ti wó síbi tó dáa, ẹ fẹ́ sin, ẹ fẹ́ lùsì, ẹ fẹ́ lùsì níbi kankan, ẹ̀yin ò fẹ́ pàdánù. Èmi kì í ṣègbésí ayé tèmi báyẹn. Gbogbo ibi tí nǹkan bá máa já sí, mo máa ń rẹ́dì fún ni. Èmi máa ń rẹ́dì fún gbogbo ibi tí nǹkan bá máa já sí. Lópin ìgbà tọ́kàn mi bá ti ṣe nǹkan tí Ọlọ́run sì ti fún mi ní ìdáyà kí n ṣe, ibi ọba já sí ó wà lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n èmi mọ̀ pé èmi dáwọ́ lè nǹkan kọjá sí ibi aburú. Wallahi al-Qur'an. So àkọ́kọ́ nìyẹn, àsídìkù a gbọ́dọ̀ bá lára àwọn ẹni Ọlọ́run. Sáwọn ẹni Ọlọ́run tí ń bẹ láyé ní ìsìn, sáwọn sọ òdodo mọ́. Ṣebí ní ọ̀pọ̀lọpọ̀ kárí bọnú. Mélòó mélòó àwọn ẹni Ọlọ́run náà ń sọ òdodo, náà ń sọ̀rọ̀ báyìí. Kàkà bẹ́ẹ̀ wọ́n tó ń ṣàtakò, wọ́n ń pera wọn lẹ́ni Ọlọ́run. Ìmánì tí ó ìmánì randanrandan tán ń gbé, àkídà abúrú tán ń gbé kiri, àkídà randanrandan tán ń gbé kiri, tán ń pera wọn lẹ́ni Ọlọ́run, tán ń ríra wọn gẹ́gẹ́ bí ẹni Ọlọ́run. Ẹ̀yin tí wọ ẹni Ọlọ́run sí lára yín, wọ́n ń pa àwọn èèyàn yẹn rí nǹkan kan sọ sí. Èmi wá sọ̀rọ̀, mo wá sọ ọ̀rọ̀ ẹyọ kan péré, ẹ wá jáde. Àṣẹ tí ẹ rí gbogbo tí ń ṣẹlẹ̀ lórí social media láti ẹjọ́ yìí. Ìkànnì ẹ ìsẹnire, ẹ ìṣe ẹni re. Tó bá jẹ́ pé ń sọ̀rọ̀ lórí social media lórí tí ń ṣẹlẹ̀ láti ẹjọ́ yìí ni, ọ̀rọ̀ tí mo sọ yìí, tẹ́ ẹ bá jáde sí mi, màá ṣàtúnṣe, torí màá mọ̀ pé orí òdodo lẹ́yìn náà wà. Ṣùgbọ́n pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí, onírọ́ ni, ó fi hàn pa lábòsí ní onírọ́ ni, ẹ̀sì sí lórí òdodo. Bàbá wa Akéwùgbà Gold, àwọn ń sọ̀rọ̀, tírú wọn bá sọ̀rọ̀, tí wọ́n bá pè mí tí wọ́n sọ pé àfà, ọ̀rọ̀ wọn máa ní wètí lọ́dọ̀ mi, torí wọ́n ń sọ̀rọ̀, wọ́n sì ń jáde, wọ́n ń sọ̀rọ̀ lọ́dọ̀ ọ̀rọ̀, bó ti ẹ̀ jẹ́ pé kì í ṣe gbogbo ìgbà. Máa ka ọ̀rọ̀ wọn kún ní bàbá Akéwùgbà Gold pẹ̀lú pé àwọn náà máa ń jáde, wọ́n sì máa ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation rí, mo wá sọ̀rọ̀, ẹ wá jáde sọ̀rọ̀ ẹ̀yìn tí ma gbogbo ayé ẹ ti lọ́wọ́ mà pàlábòsí ni àwọn tán sọ̀rọ̀ yẹn o. Èmi ò dáàpọ̀ èèyàn kankan o. Àtẹ̀yìn tí àbá tó máa sọ̀rọ̀ against ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tá a bá sọ, ẹni ọba ti ń sọ̀rọ̀ láti ẹjọ́ yìí, tó bá jáde nítorí mi tó sì sọ̀rọ̀ lórí tí mo sọ pé kò dáa, mo ready, máa apologize, máa sì ka ọ̀rọ̀ ẹ̀ kan. Ṣùgbọ́n tó máa sọ̀rọ̀ gángan, máa rí gbé irú èèyàn wo gan ló ń gan, ṣé tó ń gan gbé dání sọ dáa, ṣé máa sọ̀rọ̀ rẹ láti ẹjọ́ yìí lẹ́yìn tó máa advice mi, tó máa mú mọ̀ràn wá, tàbí tó máa pè mí sákèsì. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ kárí bọnú, tẹ́ ẹ jáde sọ̀rọ̀ sáyìn lẹ́wà lẹ́wà máa bá mi sọ̀rọ̀ pé kí n má ṣe nǹkan kankan tàbí tí mo ṣe ọ̀dà. Ẹ̀yin alábòsí gbogbo yìí. Tínú yín bá mọ́ ni, tí wàá yín mọ́ ni, tẹ́ ẹ jí olódodo ni, gbogbo ayé ló máa mọ ibi tẹ́ ẹ belong sí. Kì í ṣe pé ẹ wà dúró lórí pé a máa wò bóyá Yorùbá Nation yẹn, bóyá máa rí, tó bá rí á darapọ̀ mọ́, tí ó bá ti rí á fà sẹ́yìn. Ẹ wá dúró láàrin ọ̀nà, ẹ wá dúró láàrin ọ̀nà, ẹ ń retí kówó kọ̀ wá wó mọ́, ẹ ti wá dúró dò pé à tó bá ti fẹ́ jiná ẹ máa darapọ̀. Irú yín kọ́ ló máa fún mi nímọ̀ràn, irú yín kọ́ ló máa pè mí sákèésí, irú yín kọ́ ló máa sọ pé tí mò ń ṣe ọ̀dà, torí pé nínú àwọn tí règé sí kọ́ mọ́ bọ́ sí lẹ́wà. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí nínú ẹ̀yin kan, nínú ẹ̀yin tẹ́ wà lórí kí Yorùbá Nation má bọ́ sí ni. Sọ̀rọ̀ yín láwọ̀ àkàkùn pọ̀rọ̀ gidi lẹ́ ń sọ. So torí ìdí eléyìí kò sódodo náà ọ̀rọ̀ yín. Wọ́n ní àmánà ẹ̀ sí fọkànbalẹ̀ sí lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀gbàlẹ̀ máa ń jàǹbá. Àwọn ànábì Ọlọ́run wọn máa ń ní àmánà. Tẹ́ ẹ bá fi nǹkan pamọ́ sí wọn lọ́dọ̀, ẹ bá ń bẹ̀. Tẹ́ ẹ bá fi ọ̀rọ̀ pamọ́ sí wọn lọ́wọ́, ẹ bá ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ṣe pamọ́ sí wọn lọ́wọ́. Wọn ní sọ̀rọ̀ yín fẹ́lòmíì, wọn ní tú àṣírí tẹ́ ẹ fi pamọ́ sí wọn lọ́wọ́ yẹn, wọn ní tú síta. Ní tí ń jẹ́ àmánà yìí nìyẹn. Sẹ́yìn ní, sẹ́yìn ní, ẹ sì fẹ́ ká gbà yín gbọ́, ẹ sì fẹ́ ká mọ̀ pé èèyàn dáadáa ni, ẹ sì ṣe èèyàn dáadáa.
Ẹ kàn ń sojú ayé ni, wàláhì ẹ kàn ń sojú ayé, ẹ̀ sí èèyàn dáadáa. Àwọn èèyàn kan wọ́n ìpé èèyàn dáadáa ni, wàláhì ẹ̀ sí èèyàn dáadáa, wàláhì ẹ̀yin gẹ́gẹ́ mà páláburú èèyàn ni, ṣùgbọ́n ó ń bẹ láàrin yín àtọ́lọ́run. Ojúlẹ̀dá ń wò, tẹ́dà bá rí tí ń bẹ́nu yín ni, wàláhì wọ́n máa sá fún yín ni, wọ́n máa sá fún yín ni. Nínú ẹlẹ́ẹ̀kẹta tá a máa bá lára èèyàn tó sì wà lára àwọn ànábì tó yẹ pé ẹ̀kọ́ yìí ara àwọn ànábì Ọlọ́run láti máa bá, òun náà ni wàtẹ̀bílìgù. Wọ́n á ṣe kíni? Wọ́n á jẹ́ ẹni tó máa mú ẹ̀sìn tí a máa tan ẹ̀sìn kiri. Ẹ̀yin náà wo nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àfáà gbé ìmọ̀ ṣe wáàsí tí wọ́n gbé kalẹ̀ tán ṣe mọ́, àwọn ọmọ ìyá wa kan wọ́n wá kóra wọn jọ, onípakó ń bẹ́nu wọn, fọ̀gànáìsà ń bẹ́nu wọn, mẹkáníìkì ń bẹ́nu wọn, bíríkìlà ń bẹ́nu wọn, wọ́n pera wọn ní ìjọ tẹ̀blíìgì. Wọ́n wá ń kúrò nílùú kan lọ síbòmíì. Nígbà tẹ̀yìn tẹ́ kéwú tẹ́ ẹ lẹ́ẹ̀ṣẹ́ mọ́, Ọlọ́run wá gbé àwọn míì, ó wá fi wọ́n rọ́pò yín, ó fi wọ́n rọ́pò yín. Ibi tọ́rọ Ọlọ́run wà nìyẹn. Gẹ́gẹ́ bọ́lọ́run ṣe fi àwa náà rọ́pò àwọn tó yẹ kán máa ṣe tá à ń ṣe. Àwọn kan mọ̀ ó yẹ káwọn àwọn ló yẹ káwọn máa ṣe báyìí tá à ń ṣe. Àwọn kan mọ̀ pé àwọn ló yẹ káwọn máa ṣe, ṣùgbọ́n torí àbòsí àti àtẹnujẹ àti ìwà ìlódodo àti ìwà ìlákọ̀kànsí ní àmánà, bẹ́ẹ̀ fẹ́yìn sí wọn lọ́wọ́, wọ́n á yin jẹ, wọ́n á tún yín ẹyin jẹ, ẹyin wọ́n á tún yín ẹyin jẹ. Bẹ́ẹ̀ ní lọ rẹ̀ ẹyin wá, wọ́n á tún yín jẹ nú ẹyin. Sẹ́yìn pọ̀ burú fún irú ẹni bẹ́ẹ̀? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe ṣàwa náà. Àwọn tó yẹ àwa náà mọ̀ pé kì í ṣàwa ló yẹ ká wà ní pòsíṣàn tàwa yìí. Àwọn kan nínú àwọn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tán ṣáájú fún wa ló yẹ ká wà níbí, ló yẹ ká máa ṣe táǹṣe yìí. Ṣùgbọ́n nígbà tán gbé ojúṣe wọn jù sílẹ̀, lọ́lọ́run ṣe gbé àwa dìde. Ọlọ́run ló gbé àwa dìde, ó fi wá rọ́pò wọn ni. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi mẹkáníìkì, fọ̀gánáísà, bíríkìlà, bó ṣe fi wọ́n dípò ọ̀pọ̀lọpọ̀ àfáà, àwọn náà wá ń ṣe wáàsí kiri gbogbo mọ́sáàsì. Àwọn ní ìjọ tẹ̀bùlíìgù. Tẹ́ bá rí wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn wọn lọ lé kéwú, ṣùgbọ́n tó ń sọ òdodo ọ̀rọ̀ ní. Èmi ò criticize wọn o, mi ń wá láti wá criticize, òdodo ọ̀rọ̀ náà máa ń sọ. Èmi gangan sì máa ń ṣèjáde pẹ̀lú wọn, àjọ máa ń ṣèjáde ni, èèyàn dáadáa ni wọ́n. Kódà máa ń fún mi lẹ́bùn, èmi náà máa ń fún wọn lẹ́bùn. Èèyàn dáadáa ni wọ́n, àjọ máa ń lọ jáde ni. Mẹkáníìkì ń bẹnu wọn, fọ̀gànáìsà ń bẹnu, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn wọn kéwú lọ títí. Àwọn èèyàn kọ, àwọn àfáà kọ̀ọ̀kan bẹnu wọn o. Tẹ́ bá béèrè pé àfáà iṣẹ́ wa mẹkáníìkì lèmi o, bọ́kàn sáré wá lo ìjáde ìjọ mẹ́ta ni, wọ́n sì máa ṣe wáàsí. Nígbà tẹ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ni Ọlọ́run gbé ojúṣe yín jù sílẹ̀, Ọlọ́run wá fi mẹkáníìkì ó fi rọ́pò yín, Ọlọ́run fi fọ̀gànáìsà ó fi rọ́pò yín, Ọlọ́run fi bíríkìlà ó fi rọ́pò yín. Bó ṣe rí nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹrin tá a bá ti bá lára àfáà, kì í ṣe àfáà gidi, kì í sì ṣe kò sí kì í irú rẹ̀ sí rẹ̀ Ọlọ́run ọ̀ràn níṣẹ́. Òun náà ni fatọ́nà, wisdom, ikima. Yùtílì ìkìmọ́ta máa ń yàṣà wà máa ń yútàlì ìkìmọ́ta faqad utiya khairan kasiran wà máa yazakkaru illa ulul albab. Ọlọ́run sì sọ náà Al-Qur'ani pé ẹn tá a bá mọ̀ fún ní làákàyè, ẹn tá a bá mọ̀ fún ní ọgbọ́n, ẹn tá a bá mọ̀ fún ní wisdom, a mọ̀ ti fún ní gbogbo tí ń jóore o. Ó túmọ̀ sí pé ẹni Ọlọ́run bá fẹ́ ránṣẹ́, ẹni Ọlọ́run bá fẹ́ lò, Ọlọ́run máa fún ní ikima, akilu, làákàyè. Ó máa jẹ́ fàtọ́nà, ó máa jẹ́ ọlọ́pọlọ pípé, onílàákàyè tó máa mọ̀rọ̀ gbọ́, tó máa mọ̀rọ̀ gbé kalẹ̀. Kò sì ní jẹ́ òpùrọ́, kò ní máa jàǹbá àwọn èèyàn, yóò sì jẹ́ tí ó máa ṣe kíni, tí ó máa polongo ẹ̀sìn. Ẹ dákun, mẹ́rẹ̀ẹ̀rin tá a kà kalẹ̀ yìí ṣé ń bẹ lára gbogbo àwọn èèyàn tá à ń sọ yìí? Ọ̀pọ̀lọpọ̀ àfáà nílẹ̀ Yorùbá, ṣé mẹ́rẹ̀ẹ̀rin ń bẹ lára wọn? Kò sí lára wọn. Tó bá ń bẹ lára wọn ni, kí ló mú ọtán sọ nǹkan kan nígbà tí ṣẹlẹ̀ ìgàngán ṣẹlẹ̀? Kí ló mú ọtán lè lọ sálámà sí wọn, kán lọ kí ọmọ ìyá wọn táburú ṣẹlẹ̀ sí, kẹ́ ẹ lọ pàrọwà, ẹ lọ pàrọwà fún wọn, ẹ lọ bá wọn sọ̀rọ̀ Ọlọ́run, kẹ́ ẹ sì fi wọ́n lọ́kàn balẹ̀ nínú Ọlọ́run pé Ọlọ́run yóò padà yóò ṣe ìdáàbòbò fún wọn. Kẹ́ ẹ náà wá gbìyànjú, kẹ́ ẹ gbégbèsè ìgbìyànjú, torí pé wà máa ń jẹ́ àdúfin náà lànà dìyà náà ṣubú lànà. Kẹ́ ẹ gbégbèsè bí wàhálà àtogun tí ń jalẹ̀ Yorùbá àti àwọn ibi tí ogun Fúlàní ń wọ̀ nílẹ̀ Yorùbá bí ò sí ní débẹ̀ mọ́, ṣé ẹ gbégbèsè kankan? Ẹ̀yin ẹni bí ẹni ìpè yìí. So torí ìdí èyí, gbogbo ẹ̀yin olùgbọ́ mi, mẹ́sìn tí mo ní fún wa láàárọ̀ ilé léyìí, ẹ jẹ́ á ṣọ̀kan akin, ẹ jẹ́ á dúró déédéé, ká sì má ṣe kíni, Ọlọ́run ní fún wa ní setback o. Ẹ jẹ́ á má relent. Yorùbá Nation is a must. Yorùbá Nation, no going back. Gbogbo wa pátá, gbogbo oyè wa pátá tí à ń fẹ́ ìlọsíwájú ilẹ̀ Yorùbá, ìgbésí ayé wa ò ní dàrú o, ọ̀rọ̀ wa ò ní dàrú, ìgbésí ayé wa yóò máa tẹ̀síwájú ni pẹ̀lú ògo Ọlọ́run. Lẹ́ni lẹ́ni, àwa ìjọ Mayon Muslim Association of Yorùbá Nation, owó tá a raise nínú ìjọ wa, a máa ra ọ̀kadà kan lẹ́nìí láti fi support àwọn tí wọ́n ń àwọn warrior wa pẹ̀lú tí wọ́n ń dá ẹ̀ o. A máa lọ ra ọ̀kadà tuntun lẹ́nìí, Bajaj tuntun worth of going to 300,000, a máa lọ rà lẹ́nìí. Ìyẹn la kọ́kọ́ fẹ́ present. When time goes on, ẹ o, a máa tún kíni, a máa tún ra tó jù báyẹn lọ. A ti ń plan láti ra ọkọ̀, láti ti gbé ọkọ̀ fún wọn, ṣùgbọ́n lẹ́nìí lẹ́nìí a máa ra Bajaj tuntun, a máa lọ present ẹ̀ fún àwọn warrior wa nílùú Ìbàdàn lẹ́nìí lẹ́nìí. Kódà àwọn tá a jọ ń lọ tí ń retí mi ti ń pè mí, àwọn tá a jọ ń lọ tí ń retí mi ti ń pè mí. Gbogbo ẹ̀yin brothers, gbogbo ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin Muslim Association of Yorùbá Nation, gbogbo ẹ̀yin onínúure tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, gbogbo ẹ̀yin èèyàn rẹ tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, tẹ́ ẹ support ilẹ̀ Yorùbá, ìgbésí ayé yìí ò ní dàrú. Yàtọ̀ sáwọn àwọn ṣàkùṣàkù, àwọn tán pera wọn ní mùsùlùmí, àwọn mùsùlùmí ọlọ́bẹ̀ ẹ̀yọ̀ tán mọ ojúṣe wọn, tán gbé ojúṣe wọn jù sílẹ̀, àwọn afẹ́ máa fi ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn afẹ́ máa fi kó wa lápákò, àwọn afẹ́ máa fi ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn afẹ́ máa fi kó wa lọ́bẹ̀ là. Ẹ̀ lè fọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀ lè fi tàn wá, ẹ̀ lè fọ̀rọ̀ ẹ̀sìn káwa lápákò. Ajájù yẹn lọ, àti já kọjá gbogbo ibi tẹ́ ẹ lérò yẹn. So gbogbo àwa members of Muslim Association of Yorùbá Nation Mayon, mo kí gbogbo wa kú oríire o. Ọlọ́run ní dójú àdúrà tiwa o. Alájà wa Àjà Adéjọkẹ́ láti ìlú London, alájà wa Supra láti ìlú London bákan náà, alájì wa Ọmọborí Owó nílùú Dubai, àfáà wa Imam Bashir láti ìlú Ìlọrin, àfáà wa Kasmom, àfáà wa Adéjùmọ̀bí já Adéjùmọ̀bí, àfáà wa Adéjùmọ̀bí Ahmad nílùú Èkó, gbogbo àfáà wa Àṣẹ Ọlọ́run nílùú Ẹdẹ, gbogbo ẹ̀yin àfáà wa pátá, àfáà wa Alámùlì Yẹkìnì, àfáà wa Sọlágbẹrú nílùú Cairo lọ́hùn, gbogbo ẹ̀yin àfáà wa pátá àtẹ̀yin ìyá wa Alájà Marufat ẹlẹ́hà, àwọn ẹlẹ́hà tí ń agitate, ẹlẹ́hà tó jára rẹ̀, tó mọ̀ pé n tí ń tà ń sọ yìí kì í sọ̀rọ̀ ẹ̀sìn, n tá ń sọ yìí kì í sọ̀rọ̀ ẹ̀sìn, ẹlẹ́hà tó jára rẹ̀, ẹlẹ́hà Marufat, mo kí ẹ̀yin náà, mo kí yín. Gbogbo ẹ̀yin ìyá wa pátá tá a jọ wà nínú members of Muslim Association of Yorùbá Nation, Ọlọ́run ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá lẹ̀ o, Ọlọ́run pè wá lérè o, Ọlọ́run ò ní dójú sí wa. Gbogbo ẹ tó bá fẹ́ join Muslim Association of Yorùbá Nation, ẹ lè pè mí lórí nọ́mbà wa fún ìkúnlọ́wọ́ àti ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Kì í ṣe pé a kàn ń sọ̀rọ̀ lásán o, à ń dáwó, àwa náà sì ń contribute financially lórí ilẹ̀ Yorùbá. A fẹ́ àwọn tí wọ́n ṣetán láti contribute financially lórí ilẹ̀ Yorùbá. Kì í ṣe group kan tá a kàn sí ń post nǹkan anyhow, kì í ṣe group kan tá a kàn sí ń sọ̀rọ̀ anyhow, tá a kàn sọ̀rọ̀ sọ̀rọ̀ tí ò ní ní kókó. Rárá o, rárá o, rárá o. So group eléyìí, so standard group ni lórí ilẹ̀ Yorùbá, Muslim Association of Yorùbá Nation. So a dúró fún ìṣọ̀kan àti ìdàgbàsókè ilẹ̀ Yorùbá àti ìlọsíwájú ilẹ̀ Yorùbá àti òmìnira ilẹ̀ Yorùbá. Ọlọ́run ó sì fi lé wa lọ́wọ́. Gbogbo ẹni tó bá ṣetán láti join Muslim Association, ìyẹn Mayon, ẹ pè wá sórí nọ́mbà wa, a máa ṣàlàyé bẹ́ẹ̀ ṣe máa join, a máa ṣàlàyé rẹ̀ fún yín. Gbogbo member pátá, Ọlọ́run lè dojú ti ẹnì kọ̀ọ̀kan yín o. Gbogbo ẹ̀yin bàbá wa tí mo dárúkọ, Aláàjì wa Àkànbí méjèèjì, Aláàjì wa Àkànbí kan wà nílùú London, ó dà bóyá Canada ni, Aláàjì wa kan wà nílùú ìlú Ondo State, Àkúrẹ́. Ẹ̀hìn o, Àkànbí làwọn méjèèjì. Ọlọ́run dákun yóò bá wa dúró ti ẹ̀yin méjèèjì o. Ọlọ́run ní dójú àdúrà tì gbogbo ẹ̀yin àfáà wa nínú ilé, gbogbo ẹ̀yin àfáà wa ní Egypt, gbogbo ẹ̀yin àfáà wa ní London, gbogbo ẹ̀yin àfáà wa ní Cairo, gbogbo ẹ̀yin àfáà wa tá a jẹ́ members of Yorùbá Nation Association, Ọlọ́run dákun kò ní dójú tì wá. Ọlọ́run ṣe dáadáa fún wa o. Yorùbá Nation, no going back. Gbogbo ẹ̀yin members wa tá a jọ ń lọ, ẹ jẹ́ ká pàdé níbi tá a ti fẹ́ lọ present ọ̀kadà náà fún àwọn warriors wa lénìí. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.